Omolola Talks TV, enriching the Yoruba culture. Like and subscribe for more.
Ti mẹ́nu bà ilẹ̀ èyí tó jẹ́ ẹlẹ́rìí ìpín, tó jẹ́ ẹni tó rí ohun gbogbo tó ní kálukú wá gbórí rẹ̀ ṣe, yálà ní rere tàbí ní ìdàkejì. Ẹ̀dàn èyí jẹ́ kan lára ohun àmúlò tí àwọn ògbóni máa ń lò. Bẹ́ẹ̀ la sì ní olóyè lóríṣiríṣi nínú ògbóni. Inú ògbóni nìyá àbíyè ti wá, nítorí wípé mo mẹ́nu bà wípé awo ire ni. Ògbóni wà fún òtítọ́, ìdájọ́ òdodo, olùfẹ́ àlàáfíà, ẹni tó jẹ́ wípé ẹ̀ka yìí kó lè dáa kó dáa, òun ni tí wọ́n wà fún. Ibẹ̀ náà la ti rí olúwo. Ògbóni ló ní olúwo, oyè wọn ni. Bẹ́ẹ̀ la rí àpènà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ògbóni. Ṣùgbọ́n lóde òní, ìdàrúdàpọ̀ àti fífi ohun wípé awo tí wọ́n ṣe níkọ̀kọ̀ ó ṣeé ṣe kó jẹ́ ibi. Màá sáré lọ sí ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìlú tèmi àti yín mọ̀, ṣùgbọ́n tó ṣeé ṣe ká tiẹ̀ mọ́ mọ nǹkan yìí. Mo gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn bàbá, àwọn ìyá, àwọn ìyá lóòṣà, ìyá àbíyè, àpènà, olúwo, àwọn awore tó jẹ́ wípé òdodo ni wọ́n dúró lé láti ṣètò ìlú. Ìlú kan wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tá à ń pè ní ìlú Ọ̀tàn Ayégbájú. Ọ̀pọ̀lọpọ̀ a máa pe ìlú yìí ní Ọ̀tàn Kòtò, ṣùgbọ́n ohun tó wà lọ́tàn ó kọjá kòtò. Ní ayé ọjọ́un àná, ní ìgbà tójú dúdú, tí èmi kéré jọjọ, ṣùgbọ́n tí mo láǹfààní láti bá ìyá tó bí ìyá ìyá mi láyé, tó sì jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ẹgbẹ́ tí mo mẹ́nu bà yìí. Ibì kan wà ní ààfin Ọwá Ọlọ́tàn, èyí tá à ń pè ní Igbó Bàrúwá. Ìgbàgbọ́ àti ìtàn tá a dé bá ńlẹ̀ òun ni pé Igbó Bàrúwá yìí, àjèjì yìí wọnú rẹ̀. Àjèjì tí mò ń wí kì í ṣe ọmọ àtọ̀húnrìnwá o. Àjèjì tí ò wá láti ìran ọba, tí ò wá láti ìran ọwá, tí ò ní ẹ̀jẹ̀ wọn lára, kò gbọdọ̀ wọnú Igbó Bàrúwá yìí. Ìtàn ó fìdí rẹ̀ múlẹ̀. Bí ènìyàn bá ṣèèṣì wọnú igbó yìí tí ì ṣọmọ ẹ̀jẹ̀ ọba, tàbó tiẹ̀ wá dẹ̀já pé mo tiẹ̀ fẹ́ wo ohun tí ó ṣẹlẹ̀, irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ lè mọ́ jáde mọ́. Àwọn ọmọ tí wọ́n ní ẹ̀jẹ̀ ọba, tí wọ́n jẹ́ ọmọ ọba ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí nìkan ni wọ́n láǹfààní láti wọ inú Igbó Bàrúwá tí mò ń mẹ́nu bà yìí. Ní àdojúkọjú Igbó Bàrúwá yìí, ilé kékeré kan wà ńbẹ̀, èyí tí a mọ̀ sí Ilédì. Ilédì yìí òun ni ibi tí àwọn ògbóni tí wọ́n ti ń ṣe àpéjọpọ̀ wọn. A máa wáyé yálà lẹ́ẹ̀kan lọ́sẹ̀ tàbí lẹ́ẹ̀mejì. N ò sọ ní báyìí o, mò ń sọ ohun tá a gbọ́njú bá nígbà tí ọ̀tàn àfòlé ṣì ń jáfòlé, nígbà tí ohun gbogbo ṣì wà létòlétò, nígbà tí ohun gbogbo ṣì ń lọ bó ṣe yẹ kó lọ. Nítorí wípé ọ̀làjú dé, gbogbo wa náà la ti fọwọ́ méjèèjì tá a fi tintin ṣe tiwa sọ́hùn-ún, tá a wá rí nírìí wípé ohun tán mú wá fún wa ó dára ju ohun tá a ní lọ́wọ́ lọ. Kò sí láìfí oníkálukú ṣe ohun tó dáa. Ṣèbọ́run nìkan ló mẹni tí ó là. Kábíyèsí Olódùmarè, ọba àkọ́kọ́ àti gbẹ̀yìn. Igbó Bàrúwá yìí òun ni àdojúkọjú Ilédì wà. Ilédì yìí òun níbi tí àwọn ògbóni ti máa ń ní àpéjọpọ̀. Àwọn ọ̀rọ̀ tó bá ta kókó, èyí tí wọ́n fẹ́ wójútùú sí. Ẹni tí àwọn kan fọwọ́ ọlá gbá lójú, tí wọ́n rò pé ò léèyàn, ó di dandan kán dè é lókùn. Inú lédì yìí náà lóríṣiríṣi ìjírẹ̀bẹ̀ á ti máa wáyé láti bẹ̀ sọ́tùn-ún bẹ̀ sósì láti tú ẹni tára ń ni sílẹ̀, nítorí wípé ilẹ̀ lẹlẹ́rìí ìpín. Bó o gbáyé bó o ṣere, bó o gbórí ilẹ̀ bó o ṣèké, ìgbẹ̀yìn oníkálukú náà inú ilẹ̀ náà ni ó padà kú sí. Mo rò wípé ó ń yé wa. Èyí jẹ́ ìkan. Ní ìgbà náà, àwọn ògbóni wọ́n pọ̀ ní ìlú Ọ̀tà Ayégbájú, lọ́kùnrin, lóbìnrin, tí wọ́n sì dúró tán sórí òtítọ́, ire àti ètò ìdájọ́ òdodo, tí wọ́n á máa ṣàtìlẹ́yìn fún ọba, fún onílé àti àlejò. Wọ́n á sì máa pè sí ọ̀nà òdodo èyí tó dára láti jẹ́ ká jẹ́ olóòótọ́, láti má ṣèké sọ́run ẹlẹ́dàá ẹni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní yìí ni láti sọ fún yín pé ẹ lè darapọ̀ mọ́ ìkànnì Ọmọlọ́lá lórí ìkànnì wẹ́bsáìtì wa, pàápàá jùlọ fún àwọn ènìyàn wa tí wọn ò gbọ́ èdè abínibí Yorùbá dáadáa, ṣùgbọ́n tí wọ́n nífẹ̀ẹ́ sí ohun tá à ń ṣe. Èyí ni wípé ìdájọ́ òdodo, ohun tí ìlú, orílẹ̀-èdè, ìpínlẹ̀, ìbílẹ̀ àti agbègbè tá a nílò ni. Àwọn Yorùbá ní ọ̀run ò gbèké, ǹjẹ́ ṣáyé gan gbèké bí? Oníkálukú bá ṣe tẹ́ni rẹ̀, òun ni ó sùn. Bó o bá tẹ́ni rẹ̀ jákujàku, ìwọ náà mọ̀ pé o lè sùn rè, torí ara ríro ò ní jẹ́ o gbádùn. Ṣùgbọ́n bó o bá tẹ́, tó o sòkúta, tó o sagi, tó o ṣẹ̀gún kúrò, ó sùn, ó fàlàlà. Òwe ni, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni. Kí ni wọ́n ń gbáyé rẹ̀ ṣe? Òtítọ́ ni àbí ibi? Apá kìíní rèé láti yànnàná kí ni ògbóni. Èyí tó ń padà bọ̀ òun ni èyí tí ó máa ṣàlàyé àwọn ìdàrúdàpọ̀ tí àwọn ènìyàn ní nípa ògbóni àti níbo gan ni àwọn ìdàrúdàpọ̀ yìí ti wá. Ẹ ṣeun tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ wa. Inú mi dùn láti bá yín ní gbólóhùn lẹ́ẹ̀kan sí nítorí pé ó tọ́jọ́ mẹ́ta náà. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá ní òkè èyí òun ni òjì àárítọ̀hún. K'Olódùmarè túbọ̀ máa fún mi lókun àtagbára àtàlàáfíà tó pọ̀ láti lè máa ríṣẹ́ tó ríran mi jẹ́. Ẹ ṣé o tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ wa. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí, ọmọọbabìnrin ọmọlúàbí Ọmọlọ́lá Adépéjú. Ó dìgbà kan náà.
Ẹ ṣeun tẹ́ ẹ bá wa wò ó. A ó rí yín nínú fọ́nrán mìíràn tó ń bọ̀. Fún ohun gbogbo tó jáde lórí ìkànnì yìí, òun ni ẹ̀dà rẹ̀ ti wà ní èdè Gẹ̀ẹ́sì ní orí ìkànnì www.omololatalkstv.com. Ẹ tẹ̀lé wa, ẹ fẹ́ràn wa, ẹ fi ránṣẹ́ sí àwọn ènìyàn kí wọ́n lè mọ̀ nípa àṣà wa. Olóòtú àti olùdarí ètò, ọmọọbabìnrin ọmọlúàbí Ọmọlọ́lá Adépéjú. Iléeṣẹ́ tó ti jáde, Ọmọlọ́lá Talks TV Studio. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa.